Alága igun tí Arẹ́gbẹ́ṣọlá kọ ipò tí Gómìnà Adeleke fún un lọ́sùn. Alága tẹ́lẹ̀ fún igun ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó jẹ́ ọmọlẹ́yìn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn The Ọ̀ṣun Progressives, Alhaji Rasaq Ṣalinṣile ti kọ ipò tí Gómìnà Adémọlá Adeleke fi sí. Ṣalinṣile jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn TOP, ìyẹn The Ọ̀ṣun Progressives tó ń pè ní TOP, tí wọ́n dìde ogun ńlá sí Alhaji Gboyega Oyetola nígbà tó fẹ́ẹ́ dupò sáà kejì nípínlẹ̀ Ọ̀ṣun látàrí wàhálà tó wà láàrin Oyetola àti Arẹ́gbẹ́ṣọlá nígbà náà. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé àwọn TOP ṣiṣẹ́ fún Gómìnà Adeleke lásìkò ìdìbò ọdún 2022 ní ìdí nìyẹn tí kò fi ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu nígbà tí Adeleke kéde Ṣalinṣile gẹ́gẹ́ bí alága àjọ tí yóò máa rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́, ìyẹn Teaching Service Commission (TESCOM) ti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tó kọjá. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin olóṣèlú yìí kò kọ ìyànsípò rẹ̀ níta gbangba nígbà tí wọ́n kéde rẹ̀, a gbọ́ pé ó bá Gómìnà Adeleke sọ̀rọ̀, ó sì ti sọ fún un pé òun kò ní í bá a ṣiṣẹ́. Lásìkò tí wọ́n ṣèbúra fáwọn tí wọ́n kéde orúkọ wọn papọ̀ pẹ̀lú Ṣalinṣile, ọkùnrin náà kò sí níbẹ̀. Orúkọ ẹlòmí-ín, ìyẹn Tọ́pẹ́ Mustapha Adéyẹmí, ni wọ́n fi rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bí alága TESCOM. Nígbà tí àwọn oníròyìn pe Ṣalinṣile láti béèrè ohun tó ṣẹlẹ̀ tí kò fi gba ipò náà, ó ní ìpinnu àdáṣe tàbí èròǹgbà ọkàn òun nìkan ni. Ó ní, "Mi ò gba ipò náà nítorí àwọn ìdí kan tó jẹ́ pé èmi nìkan ni mo mọ̀ ọ́n," gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.